Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo ti pé. A kú ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ń ṣe ilé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Ògo nígbà, ìgbà lógo, adífá fún ire, eléyìí tí ń ṣọmọ alákòlé. Ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣẹ, ó sì gbẹbọ ń bẹ, ó rúbọ, ó pẹ́rù, ó tẹ́rù, ó yà wá wọ́n Ifá. Ifá yẹn Elédùmarè ọba lọ́run, èrò po èrò ọ̀fà, ire ò nítorí alákọ̀ọ́lé sí lọ. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, ire wa ò ní ṣí lọ. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that our blessings, our entitlement, our goodness, our peace, everything positive about us that we're aspiring for doesn't leave us, doesn't elude us. Goodness doesn't elude us. Prosperity doesn't elude us. Peace, abundance, wealth does not elude us and our family. Àtèmi àtẹ̀yin, ire wa kò ní ṣí lọ, ire wa kò ní sé wa o. Ìbànújẹ́ òun yóò ṣí, ẹkún, ìdààmú òun yóò ṣí, ayọ̀, ìdùnnú, ìgbéga lọ́tùn lósì, ijó, ẹ̀rín, òun ni á máa bá wa gbé o. Ire wa ò ní ṣí lọ o. Ire wa á máa bá wa dó, á máa bá wa gbé títí láéláé, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre wòrìwò fún.
Ire o! Adé àti dé, Duchess of Paris. Ṣíṣe làgbà, Adé.